Action.
Are you there? Freaky, freaky. Hi, you are doing well. Ògidì ọmọ. Ah, I miss you. Eh? You make my body go trinity tarara. Eh? Oya now, ògì ti kúnnú ara. Wá wá sọ́ọ̀kù ògì dànù. Come and take the ògì away. Eh? Eh? Ògìdán, Ògìdán TV. Eh, oh.
Kí ni nǹkan náà?
My wife, my wife.
My wife, my wife, kí ni?
Mo ní Ògìdán TV. Subscribe to Ògìdán TV so you'll be enjoying fantabulous film, movie, not action, drama, comedy, everything you are looking for. Ògìdán TV. You will find it on Ògìdán TV. You will see my beautiful wife there too, and she's doing very well. My new wife.
Daddy wa.
Eh, mummy wa.
Daddy wa.
Eh.
Ṣé ẹ fàgbó ṣá? Ṣé ẹ mú gbóyó ṣá?
Kí ló tún fàjà?
Ẹ jọ̀ọ́ náà, ṣé ọ̀dẹ̀lẹ̀ pè mí ni? Ṣé mi ò mọ ìyàtọ̀ nínú ògì àti Ògìdán TV?
Ògì, Ògìdán. When you say Ògìdán, won't you remove ògì from ògì wa no Ògìdán now?
Ṣé mi ò gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ni tẹ́ ẹ̀ sọ yí pé ògì ti kún ara yín?
Mo ní kó lọ sógìdán. People, please help me judge this matter. I said go to Ògìdán TV. Is that not what I said? Wọ́n lọ ògì ń bẹ̀.
Ògìdán TV.
Ògìdán TV.
Ògì tó Ògìdán TV.
Ògì.
Ògì tó Ògìdán TV. Ògì tó Ògìdán TV. Daddy wa, èmi lèmi máa pa yín sẹ́.